Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí. Bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. Ẹ ṣé. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Nàìjíríà ní èkínní, kí Nàìjíríà ó pín. Èkejì, káwọn èèyàn yí padà sí Ọlọ́run, kóhun Ọlọ́run àwọn ọmọ ogun gbàkóso Nàìjíríà. Number one, mo sọ fún wa lọ́dún tó kọjá pé Olúwa sọ fún mi pé ọdún 2023, ọdún àdìtú ni, ọdún tí ẹnìkankan ò lè ṣàlàyé pé nǹkan tí yóò ṣẹlẹ̀ rèé. Olúwa àwọn ọmọ ogun sọ pé ọdún yẹn, ọwọ́ òun nìkan ni ó wà. Ọdún tó máa sọ ọ̀pọ̀lọpọ̀ wòlíì donírọ́ ni. Ọdún tí àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ wà very careful láti wo ohun tí wọ́n sọ. That is one. Two, number one. Number two, ọdún yẹn burú jù ọdún coronavirus lọ o. Ọdún 2023, ìkùukùu kún ojú ọ̀run. That is number two. Bí wọ́n tẹ̀ ní ká máa sọ̀rọ̀ tó dùn ní tó Olúwa bá sọ fún mi, mo sọ o. Ìkùukùu kún ojú ọ̀run. That is number two. Ojú ọ̀run 2023 dídún, but àwọn ọmọ Ọlọ́run á sọ eléyìí káwọn ọmọ Ọlọ́run ó lè gbàdúrà. Number three, ohun tólúwa mú mi rí tí mo torí ẹ̀ wá gangan sórí media rèé o. One, mo rí helicopter ńlá tó ń fò káàkiri ojú ọ̀run, but tó ti ń fò káàkiri ojú ọ̀run ní Nàìjíríà, mo rí i pé ẹ̀jẹ̀ ń ṣàn sí gbogbo láti abẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ ń ṣàn lẹ́ẹ̀kákiri. Olúwa, kí nìdí àtàpẹrẹ tí mo rí yìí o? Ọba àwọn bá sọ pé gbogbo àwọn ọmọ Ọlọ́run á ní ìdàdúrà pé ní Nàìjíríà lọ́dún yìí, ìtàjẹ̀sílẹ̀ wà lójú ọ̀run tó pọ̀. It's not the case of the election, but ó pọ̀ lójú ọ̀run ju ọdún tó àti ń rí lọ, pé ká gbàdúrà o, kóun ó dá ìtàjẹ̀sílẹ̀ tó pọ̀ dúró lọ́dún yìí. Number two, another one. Ọba àwọn ọba sọ fún mi o, mo rí ikú pọ̀ lọ́dún yìí. Ìdí ẹ̀ nìyẹn Olúwa ní kí n sọ ọ̀nà àbáyọ méjì. Ìkan rẹ̀ mo ti ṣe nínú chọ́ọ̀chì lánàá gbà tí mo dé. Number one, Olúwa ní kí n lọ ra aṣọ funfun, kí n múra bí òkú, kí n dẹ̀ ra ṣọ́bì, kí n gbé wọnú church, kí n fi gbàdúrà fáwọn ìjọ pé ohun tó jẹ́ ká máa jẹ́ ká wọ sàréè wa lọ́dún yìí kò ní í ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ dẹ̀ ń gbọ́ mi, àní gbẹ́ sàréè yín lọ́dún yìí o. Ìyẹn ni tiṣẹ́ tí mo ṣe ní church lánàá, bóyá kò yé àwọn kan. Èkejì, ohun tólúwa ní ká fi ṣe ọ̀nà àbáyọ rèé o. Olúwa ní gbogbo weekend, bóyá Thursday, Friday, Saturday tá máa ń ṣìṣìkú, Olúwa ní kí gbogbo ìdílé kankan kí wọ́n mú ẹni tó bá rí message yìí ní February, ó fi hàn pé tó bá jẹ́ Thursday ló fẹ́ gbàdúrà ìwẹ̀, kó gba ìwẹ̀ Thursday 11. Ẹni tó bá rí message yìí ní March, kó gba ìwẹ̀ bóyá Friday or Saturday ní time tá máa ń ṣèsìnkú, kó gba ìwẹ̀ bóyá Thursday lòún mú, ó gba ìwẹ̀ ní Thursday 9. Bó bá jẹ́ February ló rí message yìí, kó gba ìwẹ̀ Thursday 9, Thursday 11. Tó bá jẹ́ March ló rí message yìí, kó gba ìwẹ̀, tó bá jẹ́ Friday ló mú, kó gba ìwẹ̀ Friday 10. Tó bá jẹ́ April ló ṣẹ̀ṣẹ̀ rí message yìí, oṣù tó bá ti lè rí message yẹn gan, Oṣù yẹn á dà kó mú Thursday, Friday or Saturday tó jẹ́ weekend tá máa ń ṣe ìsìnkú Nàìjíríà, kó gba ẹ̀wẹ̀. Bó bá jẹ́ Saturday ló mú, kó gba ẹ̀wẹ̀ Saturday. Tó bá jẹ́ March ló mú, kó gba ẹ̀wẹ̀ Saturday 10. Iye oṣù tó bá kù kọ́dún parí ni kó mú one day in a weekend day kó fi gba ẹ̀wẹ̀. Ìyẹn ọ̀nà àbáyọ fún gbogbo àgbáyé. Ẹ̀yin ọmọ Ọlọ́run, má ṣaláì pín message torí ẹ̀mí àwọn àyànfẹ́. That's number two. Revelation ìkejì, mo rí i pé ẹ̀kọ́ ilẹ̀ o. Mo sọ ti CBN governor lọ́dún tó kọjá o pé sínkún o máa tiẹ̀ criticize mi. Ọ̀gá INEC àti ọ̀gá adájọ́ Nàìjíríà, Chief Justice of Nigeria, INEC chairman Nàìjíríà, Olúwa àwọn ọmọ ogun sọ fún mi o wípé olóṣèlú fẹ́ lò wọ́n láti dojú àlàáfíà Nàìjíríà délẹ̀. Olúwa dẹ̀ ló máa fi wọ́n ṣẹ̀sín ní ìkan nínú wọn, especially ọ̀gá adájọ́ Nàìjíríà, tí ó bá kú kó tó kú lórí time ẹ̀ tó kú, ó fi hàn pé kò ní pẹ̀lú àwọn tí ó ní parí tenure rẹ̀ kó tó lọ. Ẹ̀kọ́ lẹ̀ o, ẹ̀kọ́ lẹ̀ yan ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ kí message òdòdó àwọn àyànfẹ́. Thank you. Eléyìí, Olúwa ní kí n sọ fún gbogbo àwọn abiyamọ tó ní NYSC tí wọ́n ń serve Nàìjíríà àti àwọn INEC officer tí wọ́n ń ṣe election. Ọba àwọn bá ní kí wọ́n gbàdúrà dáadáa o. Mo rí aṣọ wọn pọ̀ lójú ọ̀run, aṣọ wọn pọ̀ tó bẹ̀ẹ̀ sí fẹ́ wọ ọ̀run lọ. Nínú election tí ó bá wá sáyé, ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Wọn ò ní fi ẹ̀mí wọn ṣètùtù o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá ń pín message yìí o. Ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín ni o. Mi ò fún yín lówó o. Ẹ bá ń pín káàkiri o torí ẹ̀mí àwọn ọmọ wa. Number another one nípa ti election. On 25 ní gbogbo ayé sọ pé February là á dìbò. Di àárọ̀ yìí, mo rí gbogbo ibi tí wọ́n kó polling booth sí, mi ì tí ì rí èèyàn bẹ́ẹ̀. Mi ì wá mọ tó yóò ṣẹlẹ̀ tó ìran míì tọ́lọ́run yóò mú di ọ̀la o. Tẹ́lẹ̀ sàn ìbá máa wá sáyé ní February 29. Bóyá Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tó ṣ'arrangement ẹ̀. Mo rí i pé wọ́n shift election. Wọ́n ṣe bíi pé wọ́n ti wọ́n, bí mo ṣe rí ìran yẹn nìyẹn. Wọ́n ti kíní polling booth. Wọ́n tì í, wọ́n ò tí ì tí, wọ́n ò dẹ̀ tí ì gbọ́wọ́ kúrò láti tì í. A ní ìdádúrà tí ó bá wá sáyé, bóyá ní ìlẹ́lẹ́sàn ní wá sáyé láyé ní ọdún yìí o. Ẹ má sì mí gbọ́ o, ẹ má misinterpret mi o. Ṣùgbọ́n ní date tán mú, mo sì rí polling booth káàkiri, àwọn èèyàn sì ń bẹ̀. So ká gbàdúrà o. In another one, mo rí flag red, red flag. Ó fẹ́ lọ sí state méjì ní ilẹ̀ Igbo àti àwọn Niger Delta. Ẹyọ kan fẹ́ lọ sí ilẹ̀ North. Olúwa, kí ni ìtumọ̀ red flag tó fẹ́ lọ? Nínú ẹ̀yìn election yìí lọ́dún tá a bá gbàdúrà dáadáa, mo rí pé nínú state kan ní North, mo rí pé Olúwa sọ pé flag pupa tí mo rí tó fẹ́ lọ pé state of emergency ni. Àti ti èyí tí mo rí ẹ pé kí ìjọba má declare state of emergency. Ìṣẹ̀lẹ̀ tí yóò jẹ́ ká declare state of emergency nínú state wọn yẹn, kí Ọlọ́run kó bá wa cancel ẹ o. Eléyìí tí ó tẹ̀lé, kí ẹ gbọ́ o, ní àárín July, August, September, October, àkókò tí ìjì máa ń jà nìyẹn, but Ọlọ́run ní kí n sọ sílẹ̀. Mo rí ìjì tọdún yìí lágbára ju ìjì lọ tó ń gbó onírúurú ilé, kì í ṣe jẹ̀mí, ò ń gbélé, ò ń gbé pọ́n, gbé chọ́ọ̀chì, gbé ọ́fíìsì ńláńlá. Ẹ jẹ́ ká gbàdúrà o. Ẹ kọ ìkànnì lẹ̀.
Ẹ má bínú o. Àwọn tí mo rí nínú ìrìnàjò 40 ọjọ́ mi ni mo sọ fún wa yìí o. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ pín message mi káàkiri. Mi ì fún yín lówó o, bọ̀ tí ẹ jẹ́ káwọn àyànfẹ́ ó rí i, àtẹ̀tẹ̀ gbé sórí TV station yín káàkiri lábẹ́ oore ọ̀fẹ́. Àánú orílẹ̀-èdè, àánú ọba àwọn ọba ò ní ká lórí yín o. Ìran búburú ò sì ní í ṣẹ lórílẹ̀-èdè yìí o. Finally, kẹ́ ẹ gbọ́ mi o. Ẹ gbọ́ mi o, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má gbàgbé o. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi, mo rí ọkọ̀ ship ńlá. Ó dúró sójú omi, bó ṣe gúnlẹ̀ ní ship yẹn fọ́gbẹ́. Olúwa, kí ni ìdí eléyìí? Ẹ tún bínú o, ẹ̀yin tẹ́ ẹ criticize mi. Olúwa ní ọkọ̀ tó dúró sójú kan tó fọ́ pé Nàìjíríà ni o. Maraṣíà náà pé Nàìjíríà ni o, pé kò ní í sí ọ̀nà àbáyọ kankan ní Nàìjíríà. Tá bá ti ń paná kan, lèmi yóò máa tú ọ̀ǹtì. Solution méjì ní Nàìjíríà ní. Èkíní, kí Nàìjíríà ó pín. Èkejì, káwọn èèyàn yí padà sí Ọlọ́run, kówọn Ọlọ́run àwọn ọmọ ogun gbàkóso Nàìjíríà. Lẹ́yìn méjì yẹn, ẹ ní àwọn wòlíì tó pọ̀, ṣùgbọ́n tó bá àwọn bá bá Prophet Nasiru sọ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní ọdún kejì, Olúwa sọ fún mi pé kí àwọn bàbá bàbá Adébóyè, kí gbogbo wọn pé ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ká ti ṣẹ̀. Gbogbo wọn bú mi, gbogbo àwọn ọmọ Ọlọ́run wọn sọ̀rọ̀ sí mi. Ní ìsín mo dúpẹ́ o pé Ọlọ́run wa lọ bá bàbá Adébóyè sọ̀rọ̀. Ó wà lórí media káàkiri. Ní ìsín ó wá ń bẹ̀, Olúwa ti ṣẹ̀ ọ́, dáríjì wá. Ń bẹ lórí media. Gbogbo àwọn àgbà ìránṣẹ́ Ọlọ́run tó dẹ́kun, tẹ́ ẹ bá ṣe the same thing, ẹ máa wò ó. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ sọ fún mi wípé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ńlá Nàìjíríà àtàwọn tó ta Nàìjíríà, gbogbo wọn pátá sọ́wọ́ ogun, gbogbo wọn ló máa rí ẹ̀sín tó wà níwájú. Mo rí ẹ̀sín níwájú. Olúwa ní gbogbo wọn ló máa rí ẹ̀sín yẹn. Ìránṣẹ́ Ọlọ́run kan ni yóò ti lọ kẹ́sìn gbogbo tó bẹ̀rẹ̀. Ẹ lọ kọ́lẹ̀. Ní ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Olúwa sọ wí fún èmi. Èmi ìmọ̀jọ́ ẹ o, mi ìmọ̀sùn ẹ o, mi Olúwa sọ yẹn fún mi. Olúwa sọ fún mi pé Yorùbá Nation máa dúró. Ó lè pẹ́ o, mi ìmọ̀jọ́ ẹ̀. Ọlọ́run sọ fún mi wípé wọ́n ti ń wo ọjọ́ yẹn níwájú. Thank you. Finally, mo fẹ́ dáhùn ìbéèrè àwọn ọmọ Ọlọ́run kan àti nípa àsọtẹ́lẹ̀ Tinubu tán ni mo sọ. Ẹ lọ lísìn sátọtẹ́lẹ̀ yẹn. Mi ò rí Tinubu o, àbí Àtìkù àbí Peter Obi lórí àga president Nàìjíríà ọ̀tí náà o. Mi mọ tọ́lá lè sọ o. Ọlọ́run ò fi hàn mí débẹ̀, ṣùgbọ́n nínú ìdíje, nínú relay, bí wọ́n ṣe ń sáré, mo rí Tinubu síwájú. Ìran tí mo rí nìyẹn. Mo rò pé síwájú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí celebrate ẹ̀, ó bẹ̀rẹ̀ sí pín rógbó. Olúwa, kí ni ìtumọ̀ àtàpẹ́? Ọba àwọn bá sọ fún mi pé nínú tí mo rí yẹn, tí ìjọba rẹ̀ tó fẹ́ ṣe, tí mo rí nìyẹn. So ẹ má sì mí gbọ́ o. Nínú relay tí ẹ̀mí tí mo wò wọ́n, wọ́n ṣe ń sáré yẹn, mo rí pé ó lead. Bó dẹ̀ ṣe dúró báyìí, mo nígbà tó máa wọlé nínú yàrá kan ló wọ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run ló tẹ̀ wá pọ̀ bẹ́ẹ̀. Mo ní kí náà ṣe mí? Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tì lẹ́yìn mo wá ṣàṣírí ẹ̀ hàn mí. Bẹ́ẹ̀ ni. Tó kẹtí ẹ má misinterpret mi o. Àga Nàìjíríà, president Nàìjíríà di àárọ̀ yìí, àdìtú sì ni mi rẹ́ni tó wà lórí ẹ̀. Mo sì ń bẹ Ọlọ́run pé mo fẹ́ mẹni tó wà lórí àga. Ọ̀rọ̀ Nàìjíríà, ibi mẹ́ta lolúwa ni yóò yọrí sí. Èkíní, kóun gbọ̀nà àdìtú. Èkejì, bóyá ogun mi tí wọ́n sọ. Ẹ̀kẹta, bóun gbọ̀dọ̀ àwọn ológun wọlú àbí ìtẹ́rímù. Àdúrà ní gbogbo wa nídìí. Mo sọ eléyìí kí gbogbo àwọn ọmọ Ọlọ́run lè dúró ká gbàdúrà.
A ní ìdàdúrà ju ọdún tá a ti wà lọ Nàìjíríà. Finally, ìbéèrè táwọn ọmọ Ọlọ́run bi mí léèrè pé báwo la ṣe ní ìránṣẹ́ Ọlọ́run ṣe ń sọ̀rọ̀ búburú búburú? Òótọ́ ni, bí ojú ọ̀run bá ṣókùnkùn tí mo bá rí, mo ń sọ fún yín pé ojú ọ̀run ṣókùnkùn, mi ì lè parọ́. Bójú ọ̀run bá dẹ̀ dáa, n ó sọ fún yín pé ó dáa. That is why tí mo fi ń sọ pé ká gbàdúrà, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin àyànfẹ́, Ọlọ́run á dì yín mú o. Èmi kò sọ́mọ Ọlọ́run tó lè ríran búburú sórílẹ̀-èdè tó máa sọ pé ó gbẹ́dọ̀ ṣẹ. Tó bá ti jọmọ Ọlọ́run, tó bá rí ìran búburú, wàá máa gbàdúrà kó má ṣẹ ni. But tí ìran búburú ò bá ní ṣe, nǹkan méjì ló lè ṣẹlẹ̀. Èkíní, ká má criticize ohun ẹ̀mí mọ́. Èkejì, kí àwọn tí ohun rẹ̀ bá jáde sí, kí wọ́n yí padà kúrò nínú búburú ọkàn wọn, kí wọ́n gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run. Nǹkan méjì yẹn ni. Lẹ́yìn yẹn, kò sí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, finally, Olúwa ní a ti ṣẹ̀ ní Nàìjíríà, pàápàá àwọn ìránṣẹ́ Ọlọ́run, pé ká padà sínú òun. Thank you. Ẹ jẹ́ ẹ gbàdúrà fáwọn tó ń pín message yìí. Ẹ jẹ́ ẹ gbàdúrà. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń pín message yìí, ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, oòrùn ọdún yìí, lórúkọ Jésù, kò ní wọ̀ lẹ́yìn yín o. Gbólóhùn èkejì, ohun gbogbo tí ó fi ara hàn ní ọdún yìí nínú ẹ̀mí, nínú ara, yóò favour yín o. Gbólóhùn ẹ̀kẹta, gbogbo ẹ̀ tẹ́ ẹ share message yìí, ẹ gbọ́ ọ. Tó bá jẹ́ pé mo ti wà ní ìhòòhò fún 40 ọjọ́ láì wọṣọ, tí mo dẹ̀ ti wà nínú 40 ọjọ́ lóru láì rí ìmọ́lẹ̀ oòrùn, gbogbo ẹni tó sọ wípé oòrùn ògo tiẹ̀ ò ní ràn káyé yóò padà sínú ìhámọ́ o. Ẹnikẹ́ni, ẹ̀yin tí ẹ pín message yìí, gbogbo ẹni bá fi òkùnkùn dìde sí ọ lọ́dún yìí yóò wọlẹ̀ tagbára tagbára ni. Mo dẹ̀ wá gbàdúrà, gbogbo ìran tó burú yìí ní Nàìjíríà, torí àwọn àyànfẹ́, Olúwa yóò fi àánú bẹ orílẹ̀-èdè wò. Ẹ̀yin tí ẹ wá pín message yìí, àánú yóò tún kàn yín. Ìran yín mẹ́rin yóò rí àánú gbà. A ó dẹ̀ jọ yin Ọlọ́run. Together we shall make heaven. My name remain the same, Israel Nasiri Olúwagbémidìde. My number remain the same, 0803803 0 08038030562. Bí ẹnikẹ́ni bá dẹ̀ fẹ́ wá rí mi, number 4 God Grey Estate, Asimolowo, Yakeoyo bus stop, Mowe, Ogun State, opposite Redemption Camp. And ní gbogbo ọjọ́ Thursday, aago 6 sí 9 àárọ̀, ní gbogbo ọjọ́ Thursday, tó bá fẹ́ wá rí mi ni o. Àwọn tó dẹ̀ ń pè, mo lè má ráyè gbé fóònù. Bí ẹ bá fẹ́ pè mí, ẹ kọ́kọ́ text sí mi, either WhatsApp or text message, just to identify before calling me. Nọ́mbà mélòó ni mo mọ̀ tí mo fẹ́ gbé? Thank you, thank you. Nigeria, it shall be well with you. Christianity and both everybody, it shall be well with you. Together we shall make heaven. A ó rí Kristi ká tó rí ikú. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.